Aláròye máa wí o.
Ó mà ṣe o, ìyá àtọmọ kú sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi. Béèyàn bá jorí ahun, bó bá rí bí wọ́n ṣe ń gbé òkú ìyáálé ilé kan, Olóògbé Habeebah Abubakar, ẹni ọdún 35, àti ọmọ rẹ̀ Adama Abubakar, ọmọ ọdún 9, jáde nínú odò ńlá tó wà lágbègbè Gun níjọba ìbílẹ̀ Hawul nípínlẹ̀ Borno tọ̀hún yóò bomi lójú gidi ni. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kẹwàá ọdún yìí ni àwọn èèyàn náà darí bọ̀ láti inú oko wọn. Àárín agbami ńlá ní ọkọ̀ ojú omi tí wọ́n wọ̀ ti dojú bolẹ̀ táwọn méjèèjì sì bá omi lọ ráú. Ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún yìí làwọn òmùwẹ̀ tí wọ́n dà sódò tó rí òkú àwọn méjèèjì gbé jáde láti inú odò náà. Aláròye gbọ́ wípé ìlú kékeré kan tí wọ́n ń pè ní Gun níjọba ìbílẹ̀ Hawul nípínlẹ̀ Borno làwọn olóògbé náà dá oko wọn sí. Wọ́n sì nílò ọkọ̀ ojú omi láti wọ̀ padà sílé wọn tí wọ́n bá ti ṣiṣẹ́ tán lóko. Ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 15 ọjọ́ 25 oṣù kẹwàá ọdún yìí ni wọ́n bọ́ sínú ọkọ̀ ojú omi kan tí wọ́n ń bọ̀ wá sílé wọn kó tóó yí wọn dànù sínú agbami lásìkò tí ìjì burúkú kan bẹ̀rẹ̀ sí ní jà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Nahum Daso, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn náà sọ wípé ọjọ́ kejì lẹ́yìn táwọn olóògbé náà kú sínú odò làwọn òmùwẹ̀ tí wọ́n dà sódò tó rí òkú wọn gbé jáde. Ó ní kò sí àpẹẹrẹ ojú ọgbẹ́ lára wọn, èyí tó fi hàn wípé kì í ṣe wípé ẹnìkan ló jù wọ́n sódò lẹ́yìn tó pa wọ́n tán. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé báyìí wípé ọjọ́ kejì làwọn òmùwẹ̀ tí wọ́n dà sódò tó rí òkú wọn gbé jáde. Ìwádìí tí a ṣe fi hàn wípé kì í ṣe wípé wọ́n ṣe wọ́n ní ìjàm̀bá ni wọ́n jù wọ́n sódò. Ìjì burúkú kan ló jà ló da ọkọ̀ ojú omi tí wọ́n wà nínú rẹ̀ bolẹ̀. Wọ́n gbé wọn lọ síléèwòsàn ìjọba yẹn, General Hospital, tó wà lágbègbè Garkida níjọba ìbílẹ̀ Bombi nípínlẹ̀ náà. Bákan náà làwọn ẹbí àwọn olóògbé ti tẹ́wọ́ gba òkú wọn tí wọ́n sì ti sin wọ́n nílànà ẹ̀sìn Islam. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí